Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ẹ̀yin tèmi, ẹ kúrọ̀lẹ́ o, ṣàlàáfíà lẹ wà. Èmi pàdí yín náà ni o, wòlíì yín, prófẹ́tì yín, Olúṣọlá Rapta, abániṣe lolúwa, ọmọ Ọlọ́run. Mi ò sí around, mo travel ẹ rí on a business trip. Mo wá ṣe bí, so mo wà lọ appointment báyìí on a business trip. Ọmọ Ọlọ́run, ẹ rí, kò ṣeé dúró wò. Iṣẹ́ owó ló ṣe dá ṣe, owó ṣe dáná. So mo travel, mi ò sí around. Mo kàn ní kí n yọjú sí yín fẹ́rẹ́fẹ́ ní ẹ̀yin tèmi, kí n fara hàn yín fẹ́rẹ́fẹ́. Ẹ rí ìlú bíi tí mo wà, mo wá ṣe business ni. Màá padà sí Germany. Màá padà sí Germany lọ́la. Ẹ rí, kò tiẹ̀ wá gbórúkọ wá, mi ò mẹ́yìn tẹ̀ wá lórí program, kò gbórúkọ wá. Ẹ rí, mo wá ṣe business ni. Ẹ rí dán euro náà ń pelé yìí o, kì í ṣe náírà o. Sẹ́rí kẹ́mi appointment ni mo wà, mo wá ṣe business ni.
So mi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ lórí phone, lórí live chat yìí. Mi ò ní lè sọ̀rọ̀. Mo kàn ní kí n kàn yọjú sẹ́yìn tèmi. Ẹ rí, ẹ lè mọ̀ pé àlàáfíà ni mo wà. Ẹ ṣáà mọ̀. Iṣẹ́, iṣẹ́ first, business first. Tí n bá parí business tí mo wá ṣe, ẹ̀hẹ́n. Tí n bá padà délé, ẹ̀hẹ́n, màá ráyè bá yín ṣẹ̀fẹ̀ dáadáa. Màá ráyè ṣẹ̀fẹ̀ tí mo máa ń ṣe, tí mo ṣe máa ń pa yín lẹ́rìn. Ọ̀rọ̀ ṣítí, wáàsí, màá ráyè ṣe wáàsí. But lénìí mi ò lè ráyè ṣe wáàsí. Ṣó ti yé? Mo wà on business báyìí. Appointment ni mo wà báyìí. Owó làwa fi ń ṣòwò. Àwa ò jalè o. À ń fowó ṣòwò ni. Iṣẹ́ là ń ṣe. Iṣẹ́ òun là ń ṣe. Ṣé ti rí pé ṣégè? Ọmọ iṣẹ́ iṣẹ́ lèmi. Owó lèmi fi ń ṣòwò. Mọ́tò lèmi ń tà. Ẹ̀yin wèrè tẹ ní brọ́dà yín ṣodù ni. Èmi ò ń ṣodù. Ẹ̀yin ló lè. Ẹ̀yin ló lódù. Wàá ti ṣodù sẹ́yìn. Ọ̀run rere là ń lé báyìí. Ṣó ti yé yín? Owó làwa fi ń ṣòwò. Ẹ ti rí owó la fi ń ṣòwò. Millions ni mo kó lọ́wọ́ yìí. Tó bá jẹ́ Nàìjíríà ni, a máa di báàgì káàkiri ni. Ṣé ẹ mọye millions tí ó wà lọ́wọ́ mi? Ẹ tó bá jẹ́ Nàìjíríà ni, àpòdọ̀ báàgì láti máa fa owó káàkiri. Ṣé tí ẹ mọ ẹyọ kan yìí lásán €500, ṣé ẹ mọye tó jẹ́? Ẹ wá wo iye thousands tó wà lọ́wọ́ mi. Owó ni mo fi ń ṣòwò, èmi ò ń jalè. Ẹ̀yin tẹ́ ń fojú olódù wò mí. Ẹ ti rí, èmi ò ń ṣe olódù, iṣẹ́ lèmi ń ṣe. Ọmọ iṣẹ́ iṣẹ́ ni mí, ẹni tó bá ṣiṣẹ́. Ẹ rí déédéé, á wọṣọ àsìkò, á jẹun àsìkò, á dóbò tó dáa, á ṣe tó wù. Èmi ò ń ṣe olódù. Ẹ̀yin tèmi, mo kí gbogbo yín. Kò ṣó orúkọ mi, ìbá máa pe orúkọ yín, but kò ṣó orúkọ, kò lè jẹ́ kí n, ẹ má bínú. Mi ò ní lè pẹ́ lórí show yìí. Mo kàn ní kí n kàn fara hàn ni. Ẹ rí, mi ò sí around. Ẹ ṣáà rí passport pé mo travel. Ẹ̀hẹ́n. Appointment ni mo wà báyìí. Mo wá ṣe business nílùú tí mo wà ní. So tí n bá padà délé, lágbára Ọlọ́run, a tún continue fàájì wa. Wáàsí, à ṣe wáàsí fẹ́yìn tẹ́ fẹ́ gbọ́, tẹ́ fẹ́ràn òótọ́ ọ̀rọ̀. À ṣe wáàsí, à bá yín sòdodo ọ̀rọ̀. Ọ̀rọ̀ ṣítí, à fi bẹ̀rù Ọlọ́run sí yín lọ́kàn. À ṣe wáàsí ìhìnrere ìjọba ọ̀run, ìjọba ọ̀run, kò sí nǹkan kan nú ayé. Asán láyé, vanity upon vanity. Kò sí gbogbo ohun tá a bá ní ní ayé, kò sí iye owó tá a ní, kò sí iye ilé tá a kọ́, gbogbo ẹ̀ máa báyé lọ ni. Ohun ayé á báyé lọ, vanity upon vanity, òun láyé. Ẹ má wo ayé mọ́ yà. Ẹ rí, àtìgbà tí mo ti gba Jésù, tí mo ti gba Ọlọ́run sínú ayé mi, tí mo ti mú life simple, òun láyé mi ti bẹ̀rẹ̀. Ẹ rí, mo ti ń gbégbèsè ayé ìrọ̀rùn, tí mi ò ṣe competition, tí mi ò, ẹ rí, nǹkan ní nǹkan ń wù mí. Mi ò kí, tí mi ò, ẹ rí, mi ò ń ṣe lára èèyàn, mi ò ń ṣe competition. Nǹkan tèmi ni mo máa ń admire. Tí n bá rí nǹkan ní nǹkan tí n bá admire ẹ̀, mo admire ẹ̀, màá fi tọrọ ni, màá ṣàdúrà ni, kí ire kárí. Mi ò ń bínú èèyàn. Tí mo ti ń ronú ìjọba ọ̀run, àtìgbà yẹn ni mo ti ń gbégbé ayé ìrọ̀rùn. Ẹ̀rí, ìjọba ọ̀run ní kẹ́ jẹ́ kó múmú láyà yín, ohun ayé abáyé lọ, kò sí nǹkan kan nú ayé yìí. Asán lórí asán. Printed paper lówó, owó printed paper ni. Lórí paper lẹlòmíì ṣe ń gbẹ̀mí èèyàn, ló ṣe pààyàn. Lórí owó pépà lásán, ó pa ọmọnìkejì ẹ̀. Ọkọ fìyàwó ṣógun owó lórí pé ó fẹ́ lówó, ó fẹ́ lówó pépà, ó fìyàwó ṣógun owó. Ẹ̀gbọ́n ta àbúrò, àbúrò ta ẹ̀gbọ́n ẹ̀, ìyàwó taṣẹ́ ọkọ ẹ̀, ọkọ taṣẹ́ ìyàwó ẹ̀, torí pé wọ́n promise ẹ̀ ní pépà tán fẹ́ fún lówó.
Owó tó máa tán sí nǹkan kan nú ayé yìí, asán lórí asán, òfo lórí òfo ni. Ìgbà tẹ́ńké kú kò mú nǹkan kan lọ. Tí Dangote bá kú lẹ́nìí, Dangote tó bá kú lẹ́nìí, kọ́bọ̀ ò ní tẹ̀lé. So kí lẹ wá ń sáré ayé fún? Ìwọ wèrè tó ń wò mí, kí ló wá ń bínú pé wọ́n pè ẹ́ ní tálíkà? Kí ló ń ronú fún? Wọ́n pè ẹ́ ní tálíkà, wọ́n pè ẹ́ lólórí burúkú, nínú wá ń bí ẹ. Wo sọ fẹ́ni tó pè ẹ́ ní tálíkà ẹ pé gbogbo owó tó ń ní, ilé tó kọ́, mọ́tò tó ní, níbo ló ń kó lọ? Kò kó lọ bì kankan. Kí ló wá ń ronú fún? Wọ́n lò lówó, ò ní láárí, ìyẹn ló wá ń ronú fún. Ó sọ fún pé ìwọ tó lówó, tó lówó, tó nílé, tó ní mọ́tò, tó ní gbogbo ẹ̀, níbo ló ń kó gbogbo ẹ̀ lọ tó bá kú? Bẹ́ẹ̀ ikú kan náà ló máa pa gbogbo wa, àti tálíkà àti olówó. Tó kí ló wá ń ronú fún? Torí pé ò lówó ń lo ronú, ó dẹ̀ lálàáfíà ń lo ronú fún. Ó kọ́lé ń lo ronú fún, ó dẹ̀ lálàáfíà, ó ní mọ́tò ń lo ronú fún. Ó tí níyàwó ń lo wá ń ronú. Lójú ó máa ronú, kó ro rẹ pin, kó mọ sọ̀sọ́kúsọ, kó mọ sún lọ́rọ̀ torí pọ́lọ́run ò tí ì fún ẹ níyàwó, kò tí ì gbóbìnrin tó máa ṣe láǹfààní, kò tí ì gbé pàdé ẹ. Kò fẹ́ kó fẹ́ pamí kú obìnrin, kò fẹ́ kó fẹ́ obìnrin olórí burúkú tó máa bayé ẹ jẹ́. Ó ní ò jẹ́ káwọn kó tí ì ríyàwó gidi. Ó wá ń sọ pé irú orí wo nìwọ gbé wáyé yìí? Àsìkò ẹ ò tí ì tó ni, Ọlọ́run rìsáàbù ẹni. O ò tí ì lọ́kọ ló wá ń ronú. Ọkọ alálùbáríkà tọ́lọ́run fẹ́ fún ẹ kò tí ì dé ni, kò tí ì tásìkò ni. Kì í ṣe pé ò lórí ọkọ. Tó bá wá lọ kánjú, tó sáré lọ fẹ́ pamí kú níyàwó torí páwọn ẹgbẹ́ ń fẹ́ yàwó, ìwọ náà fẹ́ fẹ́ yàwó, lọ fẹ́ yàwó pamí kú tó máa gbẹ̀mí ẹ̀, tó máa pa ẹ́, tó máa ba yí ẹ jẹ́. Àfọwọ́fà ẹ nìyẹn. Tó lọ ní pamí kú lọ́kọ torí páwọn ọ̀rẹ́ márì, wọ́n ṣe márìjì, ìwọ náà fẹ́ márì, ó wá lọ fẹ́ olórí burúkú lọ́kọ. Ò ní sùúrù, ò ní sùúrù, sáré lọ lọ́kọ. Sẹ́tìrì, gbogbo nǹkan ló ní àsìkò, ló ní time. Ẹ jẹ́ ká ní sùúrù, ẹ jẹ́ ká ní sùúrù. Every disappointment Ọlọ́run, blessing ló máa ń jẹ́. O ò tí ì lọ́kọ, wàá yìí lọ́kọ, o ò tí ì pàdé ọkọ ẹni, ó ń bọ̀. O ò tí ì níyàwó, ìyàwó ẹ sì ń bọ̀, ìwọ lójú ń kán. O ò tí ì lówó ni, àsìkò ẹ ò tí ì tó ni, owó ń bọ̀. Wo ìyá mọ́tò jẹ mí Nàìjíríà, ìyá obìnrin jẹ mí Nàìjíríà, ìyá owó jẹ mí Nàìjíríà. Ó rí gbogbo ẹ̀ wá pọ̀, ó wá tó wá ṣẹ́kù báyìí nígbà tí mo ní sùúrù, tí mi ò ń wa ago alágo, mi ò ẹ rí. Mo wá dẹ tó ń ta mọ́tò. Obìnrin òbó wá pọ̀, àwọn òbò obìnrin wọ́n máa ń bẹ̀ mí ni kí n wá kí àwọn, kí n wá bá wọn. Mo lè mi tó yẹ pé tí n bá tóòsì obìnrin Nàìjíríà, olùsí wọn máa fi mí sakọni, wọ́n á dé tọ́ọ̀gì ni mí. Èmi àwọn fine fine girl náà wá ń kú sí mi lọ́rùn báyìí. Ẹ rí, òbó pọ̀ l'Amẹ́ríkà, òbó pọ̀ London, òbó pọ̀ tí gbogbo wọn fẹ́ rí mi. Tó yẹ pé ìgbà wo ló máa wá, ìgbà wo ló máa wá ni mò ń gà wọ́n ni, màá wá lédi, máa wá lọ́la. Ẹ rí, mo máa ń yin Ọlọ́run ni pé Ọlọ́run, Ọlọ́run ló máa ní ní sùúrù. Èmi lobìnrin wá pọ̀ báyìí tán ń bẹ̀. Àwọn obìnrin gidi ni o, pé ah, ó mà dáa kéèyàn máa ní sùúrù o. Èmi làwọn obìnrin wá sọ pé àwọn fẹ́ rí, tán ń pè mí lọ́tún lọ́sì, kí wọ́n á ti lọ ronú kú ní Nàìjíríà tàbí kí n ti lọ bá yára mi jẹ́. Èmi máa ń ní sùúrù ní gbogbo nǹkan ló ní time. Tó bá yá, nǹkan tó ń jẹ́ ń yà lé ní ó máa tó máa ṣẹ́kù. Obìnrin tó ń jẹ́ ń yà tó lóòtí níyàwó yẹn, wò ó, tó bá tó time, àwọn obìnrin ò mọ sùn rẹ̀rẹ̀ mọ́ ẹni. Lọ tẹ pámọ́ṣẹ́, èmi tẹ pámọ́ṣẹ́ ni. Tó o bá dúró re, obìnrin ò ní wo sáìjẹ́. O ò lè máa sùn kó máa jí kó máa ní owó máa wá bẹ́ẹ̀ lè. Ẹ mọ ìlú tí mo wà báyìí ni, ẹ mọ country tí mo wà báyìí, ẹ mọ. Ẹ rí, èmi ọmọ iṣẹ́ iṣẹ́ lè mi. Mo kàn ṣe wá sí fẹ́yìn tẹ́ ẹ̀ kánjú, tẹ́ ẹ̀ ní sùúrù. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ẹ lọ ní sùúrù. Ìyàwó ẹ̀ ń bọ̀, ìwọ obìnrin, ọkọ ẹ̀ ń bọ̀. Wèrè tó tí kọ́lé, ilé onílé ló máa ń wò káàkiri, ilé onílé ló máa ń wò káàkiri lórí Facebook, ló jẹ́ o máa ronú pé ìjọ́ wo ni wọ́n náà kọ́lé báyìí? Ṣé o lè kọ́lé? Ò ń ṣépè fúnra ẹni. Àsìkò ẹ̀ ò tí tó wàá kọ́lé. Mọ́tò ló tí ní lóró kúrò pé ìjọ ò ní dolè báyìí, ìjọwọ́ náà ò ní di bandit báyìí, kí wọn náà máa jíyàn gbé báyìí, ayé ẹ̀ máa bàjẹ́. Ní sùúrù, mọ́tò ń bọ̀ lórí.
Experience lèmi fi ń sọ̀rọ̀ fún ẹ. Mo dẹ̀ tó ta mọ́tò, mọ́tò pọ̀ rẹpẹtẹ. Ìyá mọ́tò jà wá ká tó ra mọ́tò Nàìjíríà, ó mọ wàhálà tá a máa ṣe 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 ṣe. À save, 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 sáré owó, sáré owó. Orí gbàtà débi tó gbàtà ní sùúrù tá a dé lóyìnbó, gbogbo ẹ̀ wá di rọrùn. Mo máa ń ju mọ́tò nù ni. Àwọn mọ́tò tí n bá rí pé kò worth pé kí n send sí Nàìjíríà, pé owó tán fi máa clear ẹ̀ gan, èló gan mo fẹ́ tà tí n bá send ẹ̀, jẹ́ ìjúnú jèrè. Mo sì ní mọ́tò méjì tí mo sì fẹ́ jùnú báyìí. Ó máa ń yà mí lẹ́nu ni pé Ọlọ́run mà tóbi o, èmi mo wá dẹ tó ju mọ́tò nù. Tó yẹ pé àwọn àràbò tán bá rí mọ́tò tí n bá jùnú, àwọn gan tó máa ń sọpẹ́ di. Ẹ ti mọ àwọn mọ́tò tó yẹ pé owó tá a fi máa send ẹ̀ àti owó tán fi máa gbàgbà táwọn Buhari olórí burúkú yẹn tán ti lọ háì owó tán fi ń clear mọ́tò ní port tó ti háì. Ẹ rí àwọn mọ́tò tó yẹ pé tẹ́lẹ̀ mo máa ń send ẹ̀, tí màá send ẹ̀ síyàn Nàìjíríà ni màá ní lọ wówó clearing, pé mo dáṣì ẹ mọ́tò yìí, lọ wówó clearing. Ẹ mọ̀ ya àwọn èèyàn tí mo send mọ́tò bíi 5, 7, 8, 10 years ago tí màá kàn wò pé ẹsẹ̀ bọ̀bọ̀ ìdẹ̀ fi rìn kí n tó kúrò Nàìjíríà o, àbẹ́ẹ̀rí ó sì ẹsẹ̀ náà ló yìí fi rìn. Ọ̀gbẹ́ni só lè rówó clearing? Má worry, màá ra mọ́tò, màá send ẹ̀ sí ẹ, tó bá ti rówó clearing kó lọ gbà. Ìgbà yẹn 200,000 náà clear mọ́tò, 250,000. Nísìn ẹ bá ra mọ́tò nísìn, bóyá mọ́tò 2010, mọ́tò tó rà bóyá bíi €2,000 tàbí rà ní €1,000 tó fẹ́ bùnyàn Nàìjíríà, tó bá dé Nàìjíríà, wọ́n lè ní owó tó fi máa clear ẹ̀ kó lọ wá 5 million wá. Ẹ gbọ́, 5 million, wọ́n lè ní 5 million náà fi máa. Òun lèmi ṣe ń bá Buhari jà nígbà yẹn ni mo ṣe Tinubu tí ò bá lọ mú owó tán fi ń clear ẹ̀, tí ò kó lọ gbé export, kó gbé gbogbo ẹ̀ wálẹ̀, màá máa tákù APC ni. Gbogbo àwọn tán ra mọ́tò lọ́wọ́ wa Nàìjíríà ò lè ra mọ́tò mọ́. Àtowó tó nílé 5 million mọ́tò tó fẹ́ rà, bá a bá send ẹ̀ sí, tó bá dé Nàìjíríà, wọ́n á ní kó lọ wá bí 10 million wá kó fi wá gbà. Gbogbo wọn Kútọ́nù náà ti lọ ra mọ́tò náà ti ń ṣe. Ẹ̀yin olórí burúkú APC yẹn, wálẹ̀ máa wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ lè wọlé o, ẹ lè wọlé. Tinubu wo wàá jẹ ségè yà lọ́wọ́ mi, ẹ lè wọlé o. Ẹ̀yin APC, ẹ̀yin gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ń pè mí, tẹ́ ń bẹ̀ mí, ẹ kí n dákun o, kí n má Adeleke ni màá support, ó tún Òṣogbo ṣe. Ẹ̀yin APC tẹ́ bá ti fẹ́ kí n support yín, ẹ tètè béèrè account number tèmi náà kí n lè mọ campaign fún yín. But pé mi ò jàǹfààní yín, ẹ tún jẹ́ rí mọ́tò tà sí Nàìjíríà, ẹ wá lé mi ò mọ campaign fún yín, òfò lẹ́sẹ̀. Mi ò tí bẹ̀rẹ̀ iṣẹ́ yín ni. Gbogbo ẹ̀yin wèrè, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ lẹ́yìn APC ní ṣé mi ò ní support yín, kí n dákun kí n mọ́ta. Ẹ béèrè account number mi, torí olórí ibú yín tá a bá campaign fún yín náà, tẹ́ bá débẹ̀ tán, tẹ́ dọ́fíìsì tán, lẹ́ẹ̀ pa fóònù ànígẹ́ẹ̀tì yín mọ́. Èyí tá a bá jẹ́ ń bẹ̀ ń sìn ní ti ìwọ ọ̀rẹ́ mi tó bá mọ̀ pé APC ní ẹ́, tó jáde fún rep, tó jáde fún kinní, tètè béèrè account number mi. Tó o bá ti fẹ́ kí n mọ tákù yín, kí n lọ mọ àwọn akọ Davido. Davido ti send message sí mi pé òun máa settle mi. Ẹ̀gbọ́n Démọ́lá lòun fẹ́ ká support. Ẹ mọ̀ pé òun ní campaign kínní Davido. Gbogbo àwa tó fẹ́ tó ìwọ tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí n gbowó Davido, ẹ̀yin APC tẹ́ ẹ̀ fẹ́ kí n mọ ta, èmi ò jí sòrò yín o. Politics èyí tó ẹni tó bá wù mí mo lè campaign fún, but tẹ́ ẹ̀ bá ti fẹ́ kí n mọ tákù APC yín, ẹ̀yin ọ̀rẹ́ mi tẹ́ ní rep ní o, kíní kan lẹ̀ ń jáde fún o, nǹkan kan kò sí èyí tó kàn mí o. Ẹ̀ ń jáde pápọ̀ ara yín, tẹ́ ẹ bá jáde tán, tẹ́ ẹ wọlé, tẹ́ ẹ wọlé náà, àní get yín mọ́ gbà ẹ ní àní mọ̀ sí lójú yín mọ́. But èyí tí ń bá jẹ́ ń bẹ̀ ń sìn ó ní tèmi. Ẹ̀ bá wàá wọlé kẹ ẹ̀ ṣe èrè, ẹ̀ ṣe èrè. Wo, èmi ò jí sòrò yín o. Tẹni tá a bá jẹ lamọ̀ lólóore o. Tinubu ò ṣe dáadáa o, kò sí nǹkan kan tó change o. Ọdún 3 ó ti waste báyìí. Oúnjẹ ò pọ̀, àwọn tó ń tọrọ owó lọ́wọ́ wa Nàìjíríà sì ń tọrọ owó náà ni. Mo mọ iye tí mò ń ná lójoojúmọ́ fáwọn ará Nàìjíríà. Kí ló dé? Ṣé ìlú á dáa? APC ẹ̀ ṣe dáadáa làwọn tó ń tọrọ owó máa tọrọ owó lọ́wọ́ èèyàn, àtọ̀tá èèyàn àti gbogbo wọn náà ń pè èèyàn tó ń tọrọ owó. Ebi ebi ń pa wọn o, àwọn ò jẹun o. Olórí ibu yín náà kọ́ lẹ dìbò fún fáwọn APC. Wo, ẹ̀yin APC tẹ́ ẹ̀ bá tẹ́ ẹ tètè pé Ségè, kẹ́ ẹ béèrè account number Ségè. Wo, ayé yín máa ta sí mi lọ́wọ́ lórí platform mi ni.
Tinubu gan, bí mo ṣe ń lù ní kùmọ̀ lórí ni màá máa fọ́ etí ẹ̀ lórí platform mi. Ṣé mo jàǹfààní rẹ ni? A ní kó lọ mówó duty, kó mú duty wálẹ̀, káwọn èèyàn máa rówó mọ́ clear mọ́tò. Nígbà tó bá send mọ́tò 2010 tẹ́ ní kán lọ mú 5 million wá, kán lọ mú 8 million wá, kán fi clear mọ́tò 2010. Mọ́tò 2002 tó tún send síyàn pé kó tún máa rí, tẹ́ tún ní kó lọ wá 5 million, mo ló ti fẹ́ rí? Èló gan ni mọ́tò? Wo, tẹ́ ẹ̀ bá mú duty wálẹ̀, ẹ̀yin APC olórí burúkú yẹn, ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Mò ń bọ̀, ẹ jẹ́ n padà dé, kí n délé, kí n màá ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ yín olóṣèlú yẹn, màá ṣẹ̀ wá bẹ̀rẹ̀ iṣẹ́ yín ní ṣíṣe ni. Mi tí ì máa ṣiṣẹ́ yín látòrí Tinubu, màá dẹ̀ ti bẹ̀rẹ̀ nígbà tí n bá fọ́ létí. Tẹ́ bá rí bí mo bá ṣe ń gba etí Tinubu yín, tí mò ń fọ́ etí rẹ̀, ẹ mọ̀ wo gbogbo ẹ̀ lórí platform mi, màá sì mọ àrà tí màá máa fi Tinubu dá. Ẹ lẹ́yìn APC, kí n dákun o. Àwọn àbúrò mi kan tiẹ̀ pè mí láti Òṣogbo, Bọ̀dá Ṣọlá, ẹ mọ̀ pé APC ni mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, àti rí pé ti fẹ́ mọ̀ support Adémọ́lá Adélékè o. Kò sí yẹn o, irọ́ o, à ń bọ̀ dé ni o. Ta ni à ń bọ̀ bo? Ta ni já ń bọ̀? À ń bọ̀ ni o, kì í ṣe à ń bọ̀ dé tèkó o. À ń bọ̀ náà lẹ èyí tó ń bọ̀ lọ́sùn wọn là ń bọ̀ náà lórúkọ rẹ̀ jẹ́. Mo ní ta ni jẹ́ bẹ́ẹ̀? Yóò bá fúrọ́ rẹ̀. Ta ni já ń bọ̀? Ń bo ní ń bọ̀? Kò béèrè account number Ségè, kò fún Ségè lómi mu, ó lóun ń bọ̀, kò lè dé. À ń bọ̀ yín ò lè dé o. Ẹ̀yin Ọ̀ṣun, à ń bọ̀ mọ́nàwó ẹ̀dànù ò lè wọlé o. Tó o bá fi tèmi Ségè sí o, ò lè wọlé. Ẹ lè lé Démọ́lá kúrò, Démọ́lá Adélékè ni ó ní à ń bọ̀, ẹ̀ ń tara rẹ ni o. Mò ń bọ̀ wá ṣiṣẹ́ gbogbo yín. Ẹ kí n dákun o, à ń bọ̀ làwọn ń tẹ̀lé o, à ń bọ̀ ni o. Mo ní Adémọ́lá Adélékè tó ṣe dáadáa lọ́sùn kọ́, tó bá wa tún Òṣogbo ṣe, Òṣogbo dàbí Èkó ni. Ẹlẹ́ẹ̀tún fẹ́ lé Adémọ́lá, ayé yín ti bàjẹ́ Nàìjíríà yẹn. Gbogbo ẹ tó bá ń ṣe dáadáa lẹ̀ mọ́ gbógun tì, lẹ̀ mọ́ dìtẹ̀ mọ́. Ẹlẹ́ẹ̀tún fẹ́ lé Adémọ́lá Adélékè kúrò lẹ́yìn tó ṣe Ọ̀ṣun tó ṣòṣogbo dáadáa báyẹn. Kò san half salary mọ́, kò sí half salary mọ́, gbogbo yín lẹ́ ń gbà, kò tún tẹ́ yín lọ́rùn. Ẹni à ń bọ̀ kan ní bọ̀, à ń bọ̀ bo, à ń bọ̀, ń gbọ́, à ń bọ̀, ò ń bọ̀, ń bò ló bọ̀ lọ́dọ̀ Ségè, o ò lè lọ. À ń bọ̀, à ń bọ̀ Ọ̀ṣun, àbí kí ni wọ́n ń pè à ń bọ̀ tán ló wà lóṣogbo, o ò lè lọ o. À ń bọ̀, o ò lè lọ o. Tẹ́ ẹ bá béèrè account number Ségè, ẹ mọ̀ pé tẹ wo tẹni abájẹ́ la mọ̀ lólóore. Ẹ fún mi jẹ, ẹ wá ní mọ campaign fún yín, campaign fún yín kẹ ẹ ní ṣe oríire. Olóṣèlú tó bá kọ́ gbowó wá ní Davido dẹ̀ ti rán yàn sí mi. Ó ṣe òṣè, mo mọ iye dọ́là tí Davido tó máa dà ránṣẹ́ sí mi. Ó ti ní á ní sùúrù, gbogbo àwa tá a máa sọ, tá a máa ṣiṣẹ́ fún dẹ́mọ́ Davido. Ó ti ní ẹ rí wo, tẹ́ ẹ bá tètè béèrè account number mi, tí owó Davido bá fi bọ́ sí mi lọ́wọ́, èmi ò lè do, èmi ìgbà refund o. Mi ò ní owó Davido, mi ò ní dà padà tó rábúrò mi ni, mi ò ní wá bára mi jẹ́, màá ṣiṣẹ́ fún un. But ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, ẹ̀yin tẹ́ ẹ ní ọmọ à ń bọ̀ kan ní o kankan, ẹ tètè sọ fún à ń bọ̀ bàbá yín, ó tètè béèrè account number Ségè. Tí ò béèrè account number, tó rò pé ẹnìkan wà máa pariwo lórí afẹ́fẹ́, yóò máa campaign ìwèrè kan fún èmi, ò mọ against ẹ ní o. Kò lè wọlé, à ń bọ̀ ò lè wọlé àfi tó bá settle mi. Wo, olóṣèlú tí ò settle mi ò lè wọlé. Tinubu gan, tí mi bá rọ́wọ́ Tinubu gan, kò lè sẹ́lẹ̀ kejì. Ìtanra rẹ̀ ni. Ẹ mọ Ségè ni, ẹ dá mi mọ̀. Tí Tinubu ò bá fi ti Ségè sí, kò ní wọlé ẹlẹ́ẹ̀kejì. Á lè ẹ rí àyà rẹ̀ já báyìí, sá káàkiri ni. Ó lọ city boy, wọ́n ṣe city boy, kò ní ká ránṣẹ́ sí mi, kémi náà wà city boy. Wọ́n ṣe rẹ́dẹ̀rẹ́dẹ́ city boy, wèrè wọlé ṣe ẹ lè wọlé. APC, ẹ lọ o, ẹ lọ, ẹ járí mọ́tò tà, ẹ jẹ́ gbogbo àwọn ọmọ àbúrò wa tó yẹ ká fún mọ́tò Nàìjíríà, ẹsẹ̀ náà wọ́n sì fi ń rìn. Bá send mọ́tò sí wọn, wọn ò lówó tán fi máa clear ẹ̀. Duty ti high jù, owó duty ó ti pọ̀ jù. Ẹ lọ bá wa mú duty wálẹ̀. APC, ẹ lè wọlé. Ẹni tó bá ṣiṣẹ́ tó mú Tí owó clearing gbogbo ẹ̀ wálẹ̀, ìyẹn là á máa ṣàdúrà fún. Togo, Abidjan, Ghana, Cameroon, àwọn ibi tí mò ń ta mọ́tò sí nìyẹn. Àwọn ará Nàìjà, ẹ̀ rí wọn ilé ra mọ́tò Europe mọ́, Amẹ́ríkà ni wọ́n mọ iye tí wọ́n máa fi clear ẹ̀ Nàìjíríà. Ẹ̀yin olórí ibú kẹ́ wá ní kébì wá máa kí wá campaign fún yín, campaign fún yín kẹ́ ẹ jẹ́ ségéyà. Wo àbúrò mi tó pè mí látòṣogbo yẹn àti ọ̀rẹ́ mi Ọmọláníyì tẹ́ ẹ pè mí, Àjọkẹ́ Adéjọbí gúbẹ̀ kan dákọ̀ rẹ, bóyá yìí rẹ tètè sọ fún ẹ pé bọ̀dá rẹ ti yarí o. Tó gbọ́ àbúrò mi Jọkẹ́, tẹ́ ẹ bá wo tó o bá tètè sọ fáńbọ̀ yín tẹ́lẹ̀, àǹbọ̀ yín tí ò ní dé tí ń tanra rẹ̀. Tó gbọ́ Jọkẹ́ Adéjọbí, tó o bá tètè sọ fáńbọ̀ yín pé bọ̀dá rẹ ṣégè àwọn kan wo tí wọn ò bá fi tiẹ̀ ṣe kò ní wọlé o, kó tètè béèrè àkáǹtì mi. Bíọ́lá Ọláníyì, bàbá àbẹ́ta, ọ̀rẹ́ mi àbí àbúrò mi, òṣìṣẹ́ ọ̀rẹ́ mi, àbúrò mi ni ẹ́. Bí wọn náà béèrè àkáǹtì ẹ̀gbọ́n rẹ, ẹ̀ tara yín ni. Torí bí wọn náà bá débẹ̀ sí Bíọ́lá, ó mọ̀ sọ̀pàkọ́ sẹ́yìn nínú SUV, a ní gbúrò ẹ̀ mọ́. Ṣé àráìtì yín ní WhatsApp, ẹ reply báyìí, ẹ ní reply wa mọ́. Ìgbà yẹn ni ẹ rí ẹ ti dọ́fíìsì, ẹnìkan lè lòmí ṣiṣẹ́ mọ́. Tàòfíkì Badmus lòmí ṣiṣẹ́, mi ò jẹ́ tọ́rọ̀ rẹ̀. Lẹ́kan Badmus òun náà mo campaign fún ìyìn tí ìjẹ́ tọ́rọ̀ lẹ́kan náà. Ọmọ òde kílékún, ìyìn tí ìjẹ́ tọ́rọ̀ tiẹ̀ náà. Ẹ rí mo dẹ̀ campaign fóònù náà tí mo rí mo máa post ẹ̀ tó yẹ pé kí n tó post èèyàn sórí platform mi, ó ní iye owó tó yẹ kó ẹni yẹn san. Ọ̀fẹ́ ni mo máa post Lẹ́kan Badmus pé àbúrò mi ni, ọmọ Òṣogbo, pé à kí n support ẹ o. Ẹ rí ó débẹ̀ tán báyìí, ó sọ̀pàkọ́ sẹ́yìn ni, àbúrò ẹ̀ mọ́. Bí mo write ẹ̀ WhatsApp, kò reply mọ́. Ẹ tí ò lè ṣe kó má reply tẹ́lẹ̀, nígbà tó ti dépò kò reply mọ́. Ẹ̀kọ́ kan ní ẹ̀rí ní ìtí ẹ̀rí mo ti gbúrò rẹ̀ kán báyìí tó ti reply mi kán báyìí, yóò tọdún 2. Taofiki Badmus Ìbàdí òun tiẹ̀ tó fi sọdún 4 tó ṣe ìjẹ́tọ́rọ̀ rẹ̀, ọdún 4 tó ṣe tó reply mi lórí WhatsApp, tó bá rí message mi bóyá ló jẹ́ méjì lọ. Ìgbà tó gbágbára lẹ̀ tá tó lé wọn dànù lọ́fíìsì ló ṣẹ̀ tún wá respond pẹ̀lú mi, ló ṣẹ̀ wá reply dáadáa. Mo wò báyìí pé ìwọ kẹ̀, ẹni iṣẹ́ tí n bá fẹ́ ṣe fún ẹ lọ́wọ́ ìwò sanwó, kò sọ́fẹ̀ẹ́ mọ́. Sáà campaign fún ẹ, odi chairman, àgbúrò ẹ mọ́, gbá àpagbó ẹ ò ní gbé lórí. Wọ́n wá lé gbogbo yín dànù lọ́fíìsì APC, lé gbogbo yín dànù sí ẹ̀yin PDP. Ẹ kò sí campaign ọ̀fẹ́ mọ́. Ìwọ Lẹ́kan Badmus, mi ò ní tijú ẹ lọ́tẹ̀ yìí o. Bó bá jẹ́ APC ló ṣe, mi ò takú APC o. Mi ò ní wò pé àwọn àbúrò mi dẹ̀ wà ní APC o, Lẹ́kan àbí APC ni bí ọlọ́lá ní iná APC dẹ̀ ní o, àbí kí ni wọ́n máa rò náà? Ṣé wọn ò ní máa rò pé ṣé àbí mi ò sọ mi ò wó ríire fáwọn pé kì í ṣé wọn ò ní máa rò kúrò? Òṣèlú leléyìí o. Èmi kan ti di funny thinker o. Òṣèlú leléyìí báyìí o. Kò sọ̀rọ̀ ẹ nídìí òṣèlú o. Ẹni abájẹ la mọ̀ lólórí. Ẹ tó bá ṣẹ́tú èèyàn ni o. Ẹ téèyàn bá fi nǹkan sápò o lè yẹn support lóṣèlú o. Kò sọmọ ìyá lóṣèlú o. Tá a bá dìbò tán, àtúnṣọ rẹ padà. Nígbà tẹ́ ẹ fẹ́ dìbò, àmọ́ jà ni. Bó ti di funny thinker o. O ẹ̀yin ọ̀rẹ́ mi, àbúrò mi, gbogbo yín tẹ́ wà ní APC yẹn, ọ̀rẹ́ mi kan náà dẹ̀ wà lẹ́kọ̀ọ́, APC ni. Nínú kí ni nínú náà máa rò náà o? Nínú tiẹ̀ mọ́ sẹ́tù mi tiẹ̀, mo jẹ́rìí nínú Azeez, ọ̀rẹ́ mi ni. Ó kàn máa wò pé àṣọlọ́dẹ gèsè APC bọ̀ máa já sí pé kó dákun kó àjọ àwọn ọmọ Òṣogbo yìí, mo fẹ́ tákù wọn pa ni. Èkó ni nínú, Èkó ló ti ń jáde, Lágége ló ti ń jáde fún House of Assembly. Ọ̀rẹ́ mi ni, màmá ó yẹ kí n máa support ẹni bọ̀. Tó bá ti rí i pé mò ń takò àwọn APC, yóò fẹ́ wá pè mí pé Ṣọlá, kí ló dé? Party mi ni party yẹn. Màá ní kó dákun kó àjọ ayé àwọn ọmọ Òṣogbo yìí kí n dì pẹ̀lú wọn in support APC. Ẹ̀yin ọmọ Òṣogbo, ẹ wà mọ́ ẹ jẹ́ ṣége yà. Jọkẹ́, má bínú pé ẹ̀gbọ́n ẹ disappoint ẹ o. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ̀ APC ṣíṣe báyìí ni. Ẹ wo APC, ẹ lọ bí kankan. Ẹ wo gbogbo ẹ̀yin wèrè tí ẹ wà ní APC, Ẹ lè wọlé lókè o. Ìyẹn tí Tinubu tí mo bá rọ́wọ́ rẹ̀ tó bá rán yàn, tí Ṣèyí bá tètè fi kankan ránṣẹ́ sí Ṣége, bàbá rẹ̀ lè wọlé lókè. But ẹ̀yin governor tẹ wá sálẹ̀ tẹ́lẹ̀ APC, gbogbo yín House of Rep, kò sí kankan ẹ̀ ní wọlé. Nínú ọ̀rẹ́ mi nìkan ní ó wọlé lágége. But ẹ̀yin tó ṣógbó yẹ, gbogbo ẹ̀yin tẹ́ wà l'APC, tẹ́ ẹ̀ bá tètè fi ti Ṣégè sí lóṣogbo, ẹ̀ ní wọlé. Adeleke ni ó ṣẹlẹ̀ kejì bẹ́ẹ̀ fò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. Adeleke ni àfẹ́ APC, ẹ fi bí pa àwọn aráàlú. Tinubu ní àmọ́ jẹ cassava, àmọ́ jẹ gàrí, àmọ́ àrí cassava jẹ, àrí gàrí jẹ, àrí kankan ṣe. Mo lẹ́rìí o, gbogbo ọ̀rọ̀ tí Tinubu sọ ńgbà tí campaign, mo ní gbogbo fídíò yẹn tí màá mọ play ẹ̀ fún yín lórí show mi, lórí platform mi, tẹ́lẹ̀ mọ̀ yìí pé Tinubu fẹ́ wá báyé wa jẹ́ ni. Kò ní nǹkan kan tó fẹ́ offer wa, kò ní nǹkan kan. Ó ti ní ẹ jẹ ẹ̀gẹ́, ẹ jẹ kínní, ẹ̀yin tẹ ọkùnrin tẹ sangun, òun ó dà yín sínú iṣẹ́ sójà ni, yóò kó bọn fún yín pé ká ẹ máa pààyàn kiri. Tí ó ti group àwọn city boy báyìí, gbogbo àwọn tó fẹ́ kó bọn fún tí wọ́n tún máa pa yín káàkiri, tí wọ́n máa pa yín káàkiri nínú ìlú, àwọn ní city boy tẹ́ ẹ rí yẹn, gbogbo wọn ló máa kó bọn fún báyìí, wọ́n máa pa yín káàkiri ni. Àfẹ́ APC mọ́. Wọ́n bá ti bí yín dákẹ́, má béèrè account number mi. Ẹ̀ẹ́dì kìíní ẹ̀yìn tí ì ṣiṣẹ́ yín, ẹ̀yìn tí mi ẹ jẹ́ fi ń lẹ̀. Èyí tí mo ṣe tó, ẹ jẹ́ máa lọ. Mo ń lo hòtẹ́ẹ̀lì mi. Lágbára Ọlọ́run, tí má padà sádùúgbò mi lọ́la, màá wá bẹ̀rẹ̀ iṣẹ́ yín. Ẹ̀yin olóṣèlú yẹn, ó lè ní mo ti rí i pé ẹ̀ ṣe máa ṣiṣẹ́ ọ̀fẹ́ fún ẹ rí. Aláwọn ọ̀rẹ́ mi tí mo campaign fún ní bíi 4 years ago tán fi lọ́dún 8, ọdún 4 tán, yìí jẹ́ àǹfààní wọn. Mo tún pe Démọ́lá Ọláníyàn, ọ̀rẹ́ mi, nígbà tó náà wà ní kínní, tó wà ní power, pé Démọ́lá, dákun, yìí tọrọ owó lọ́wọ́ rẹ̀, ó wà ní power báyìí, a dẹ̀ ti campaign fún ẹ, ó ti wọlé, ó ti ṣe báyìí, ọwọ́ ẹ ti wà bẹ́ẹ̀. Démọ́lá Ọláníyàn, yìí tọrọ owó, àní kò tiẹ̀ jẹ́ fi chance ẹ ra lẹ̀, bó tiẹ̀ jẹ́ two plot, kí n tiẹ̀ mọ̀ wípé mo rà lóyún, mo fi chance ẹ ni mo fi rà lóṣogbo síbi tó dáa. Ẹ̀yin lẹ wà ní agbára báyìí, Démọ́lá, ó wà á mọ ibi tán ti ń ta lẹ, ẹ̀yin ìjọba lẹ mọ ibi tí ó jẹ́ kí n tiẹ̀ ra lẹ̀ two plot, kí n fi chance ẹ rà á. Mo mọ̀ pé pẹ̀lú chance ẹ, ó máa keep, wọn ò ní ta lówó gọbọi fún mi. Ẹ̀yin lẹ mọ bẹ́ẹ̀ ti ń pinlẹ̀. Dákun, bá ẹni tó wà ní Ministry of kíni wọ́n máa ń pe àwọn tó máa wà ní nǹkan alẹ̀, àwọn housing, ṣe mọ̀ pé àti chairman àti gbogbo wọn, gbogbo wọn jọ máa ṣe ní ṣé Ministry of Finance, housing, nǹkan nǹkan. Mo pe Démọ́lá, dákun, bá tiẹ̀ rí connection ibi tí mo lè ralẹ̀ sí, kí n tiẹ̀ ralẹ̀ plot méjì sí pamọ́, kí n mọ̀ pé mo tiẹ̀ jàǹfààní ẹ̀ nǹkan nǹkan. Àsìkò tó wà power báyìí, ẹ̀ rí, ó sọ fún mi ni pé Ṣọlá, ní sùúrù, má worry, màá fún ẹ ní connection, màá pè ẹ. Ẹ rí, ọpẹ́ kọ́lọ̀ máa fọ̀run kálá jíde bọ̀. Ọpẹ́lọpẹ́ Alájídé bọ̀ ló jẹ́ nílẹ̀ tí mo ní GRA yẹn. Alájídé bọ̀ Badru, kọ́lọ̀ ń kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rí mi ìmọ̀ pé Alájídé bọ̀ máa tètè kú. Ẹ rí, Alájídé bọ̀ nìkan mo jàǹfààní wọn nínú APC. Ṣé APC làlájídé bọ̀? Àwọn ló jẹ́ nílẹ̀ GRA Òṣogbo yẹn. Ẹ̀yin wèrè kan tí ẹ ṣòṣèlú, ẹ wá pera yín lọ́rẹ́ mi, àjàǹfààní yín, àtọrọ owó lọ́wọ́ yín, àtúnikẹ́ fún wa connection kára lẹ̀ àwọn ilẹ̀ tó dá tẹ́yìn government official tẹ́ pín mọ́wọ́. Èyí tó bá fẹ́ ta tiẹ̀ nú yín, kẹ́ bá ń fi connection kí n rà kémi náà ẹ̀pin gbogbo ẹ jẹ́ pírígìdì yà, àjàǹfààní yín. Ẹni kémi mọ campaign fún yín. Kọ́lọ́n kó bá ń ṣe dáadáa fàlàjìdé bọ̀ lọ́rùn, kó bá ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rere, kó bá ń bèpẹ́ bú kúrò lójú wọn, kó bá ń pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́, kó dákun, kó bá ń dá kó dárí ẹ̀ṣẹ̀ jẹ́ Alájìdé bọ̀, kó bá mi tẹ́ wọn sáfẹ́fẹ́ rere lópin ayé mi, kí n bá Alájìdé bọ̀ ní Jánà, ní Jánà lọ́rùn rere. Gbogbo ẹ tó bá ṣe dáadáa fún mi, àwọn ẹlòmíín ṣàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe dáadáa, tẹ́ ní kíní ẹ̀ ní kúre, ẹ̀ ṣe èrè wo mo ń bá dé ni màá wá bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀yin olóṣèlú yẹn. Àwọn ẹ́sàbọ̀dù tẹ́ ẹ̀ lọ ń gbowó fún, tẹ́ ẹ̀ lọ ń ṣe olórí ibu yín, ẹ́sàbọ̀dù kò tún ní tọrọ owó lọ́wọ́ yín gan, ẹ̀ ti lọ mọ bribe ẹ̀ lẹ̀, ẹ̀ lọ kò tún ní campaign fún yín, ó tún mọ still náà ẹ̀ tún mọ fún lówó ni. Àwa táwọn àforí ṣe táwọn fọrùn ṣe fún ẹ mọ lọ understanding, kò sọ understanding kankan pẹ̀lú mi ò lọ understanding mọ́ báyìí. Ẹ tí ò bá ti settle mi, ayé yín ta nìyẹn.
Ó ti yé ẹ lọ́ mọ́ báwọn Esabod wèrè tán bú yín, tán fẹ̀dí yín, tán gbé yín ṣépè ní kẹ́ ẹ lọ́mọ. Èmi ò ṣiṣẹ́ ọ̀fẹ́ mọ́. Wọ́n tó bá fẹ́ kí n campaign fún ẹ lórí platform mi, tó fẹ́ wàá pè mí, wàá béèrè account number mi. Mo rí iná ẹ̀yin tèmi, ìpàdé wa again bí oyin. Kíní yẹn ò ṣó orúkọ ni ò jẹ́ kí n mẹ̀yìn tẹ́ wà lórí ètò. Ẹjọ́ ẹ má bínú, ẹ jẹ́ kí n máa lọ. Ó kàn ní farahàn fẹ́rẹ́fẹ́ ni. Mo rí iná, ẹ ṣe o ṣége.
Wo ẹ̀yin olóṣèlú APC yẹn, ẹ lè wọlé o. APC
àbáyé àwọn city boy ò ní dáa ni.
Ta ní jẹ́ city boy lójú àwọn wo? Ẹ̀yin wo city boy? Ẹ ń fi bí pa àwọn aráàlú. Wọ́n wá kọ́ ẹ̀yin tọ́ọ̀gì jọ, wọ́n ń pè yín ní city boy. Wọ́n kó bọ̀ fún yín. Àwọn aráàlú tẹ́ fi bí pa, wọ́n tún wá kó bọ̀ fún yín pé kẹ́ ẹ tún mọ́ pa wọ́n. Ẹ wá pera yín city boy. Ẹ̀yin tó yẹ pápá yàn ní ẹ̀yin city boy. Mò ń bọ̀, ẹ̀yin apààyàn, mò ń bọ̀ wá analyse ẹ̀yin city boy yẹn. Ẹ̀yin tó yẹ páyà kìlà ní tọ́ọ̀gì ní, ẹ jẹ́ pé gidi yà. Ẹ má tètè béèrè account mi kí wò ó máa analyse ẹ̀yin city boy. Àwọn èèyàn mọ̀ sá, wọ́n mọ̀ ju inú òkúta báyìí ni.
Ẹ̀yin wèrè ẹlẹ́yin city boy, ẹ pé ségè.
Ẹ pé ségè, ẹ̀yin sọ ẹ wá pín owó, ayé yìí ò ní dáa. Wò, ẹ jẹ́ pírígìdì ìyà. Mò ń bọ̀, ó dàbọ̀. Pírígìdì ìyà ẹ jẹ́ ẹ dáa sí.